Beautiful people, it's another beautiful day on this beautiful episode of Talk to B. You know how we do it. It's Talk to B, baby. Get gay. Let's go there. So we're here today, live and direct. Thank God for the gift of life. Thank God for safety. Thank God for good health. I'm happy you're watching today, and I'm happy to be here as well. As usual, on this episode of Talk to B, we have come to learn. You will learn. So we have come to learn as usual, but this time from a celebrity, from a beautiful sister and a colleague of mine. I'm sure you know that without, I will not bring you rubbish. It has to have something that you must learn from, of course. But before I introduce my guest, I will love to go for a break. My name is Dr. Abiola Adebayo Akinrinde. If you are yet to subscribe to this channel, let me ask you, what are you doing? What are you doing? Oh, you're still sneaking in and out, Abi. Oh, stop it, Joe. Stop it. Ke subscribe. You know what I mean? I'll be right back, guys. Do not go away.
Talk to B. Share your experience.
Thank you for staying tuned. In case you're just joining us, the show is Talk to B. You know us on Talk to B, it's all about us having fun, learning a thing or two. You must just have a take home. That's it about Talk to B. And of course, today will not be different. I have somebody that I respect so much, that I admire so much. She's a colleague of mine, a sister, a friend in the industry. The journey has been a long one. Join me today as I welcome my dear sister, Adebimpe Akintunde Ganiu, popularly known as
Wasila Coded.
Coded. Oh, Coded. Coded. I don't call people by their nicknames, actually. So I don't think I've ever called Wasila Coded. Me, I don't.
Oh,
I'm not. I love that. Adebimpe yẹn.
But me, I love Eyín Ọ̀ká yẹn.
Èmi.
Biola Eyín Ọ̀ká.
Ọlọ́run má jẹ́.
Eyín Ọ̀ká yẹn.
All right, sis. So good to have you on the show.
Same here, sis.
I'm so happy, finally.
Abi. Well done. I really need to commend your effort. This is beautiful.
Thank you. Thank you.
Very knowledgeable.
Thank you.
Well done.
Thank you so much. I appreciate your time. I know what it is. We're all busy. So whoever gives you their time is giving you money. So I appreciate it. I'm not taking it for granted. We love you and we're saying thank you.
Thank you. Thank you, fam. I'm honored to be here.
Yes, it's my pleasure. All right, so let's go beyond what people know, beyond what we see. Who is Adebimpe? Who is Wasila Coded? A lot of people, they have impression, and I'm sure you know that. So when people see you on this show and they're talking, I don't know she's like this. So you should expect a lot of that. So I know the people that I bring, so I know. So let's get to meet you.
Well, even inside life, when people get to meet me, they will be like, you're this calm, you're this nice, you're this homely. We used to think that you just be breaking, but I said, no, that's a character. So I keep telling people that Wasila Coded is a character name. Bimpe Akintunde is my name. So being a character name, being my name, they are two different things.
I agree.
Character name is in movie. You just act it and you leave it there. But being you, you take it everywhere you go.
That's right.
So you should be of your best behavior at every point in time.
I love that.
Thank you. So my person is very funny, lively, jovial. There's nothing I cannot give people.
I know.
I'm a very, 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 very kind-hearted person. But at the same time, wèrè wà ńlẹ̀.
Ó pọ̀, ó pọ̀ bí yẹpẹ̀.
But trust me, I think that's how life is wired. Like, that's how life is. If, like, I used to tell somebody that if I'm being like this, I'm trying to hide the weak side of me. Because when people get to know that, oh, eléyìí, á tó máa ké ńsìn, they'll be using it against you. So I don't care if you see me like, wèrè ní girl yẹn, I don't care. Because my weak side is not for everybody to know.
See.
So I choose to let you see what I want you to see.
You understand me?
I agree.
So my person, I love if you are with me, if you are not upright, if you are not smart, ah, tó wà á jáì, ah, a máa máa jà gan o.
Go.
Because me as a woman, I drive. While I'm driving, I'm attending to call. Sometimes I chat. Sometimes I'm on my way. I'm almost there. I get on set. I get dressed. I makeup artist. They are not ready. I do my makeup. Ìwọ, o kàn bá mi wa mọ́tò nìkan. You now be your mama sluggish.
Wàhálà máa wà o.
Oh, you're my domestic staff. I went to work. I came back home. Oh, this Mama, welcome. This is water. What will you eat? You just say, "Welcome." You now go and sit down. And I swear I dey máa gbé báyìí, máa gbé pèlè. Because I say if I am your husband and I went to work and I returned home, how are you supposed to treat me? You are staying in my house. I'm like a father figure or mother figure to you. Iṣẹ́ tí mo lọ ṣe yẹn ni mo máa fi sanwó oṣù ẹ, mama. Òun la máa fi jẹun. So I now come back. You know say, "Ah, mama, welcome o, drink water, how are you o, kí lẹ máa jẹ?" Kò sí yẹn ń bẹ̀, ó máa dìjà ni. So a lot of people will think pé bóyá mo burú jù léèyàn. I just want people to be smart But my oga will keep saying everybody cannot be like you.
around you.
Take it easy on them. So right now, I am learning how to take it easy on people because everybody cannot be like you.
I agree.
You people don't have same upbringing. You don't come from the same background. Johnny, same knowledge. So the zeal that is in you gone is not in everybody. So that's just my person. I'm nice to a fault.
It's beautiful.
Tó bá dẹ̀ jẹ́ pé kájọ pò náà ni.
Ọgbà náà ni. Ó wà ńbẹ̀.
God is good. Olúwa dáadáa lolúwa wa, mama. Ọlọ́run.
All right, Adebimpe, thank you so much. What was your growing up like? What was growing up like for you?
Ó lọ far o.
Ó lọ gidi.
Yeah, because we were born, yeah, I was born in Lagos. Igbo Ogunu, Bariga to be precise. Yeah, but unfortunately, my dad died very early. He died in 1990. I was in primary two then.
Oh.
So they had to move me back to Ijebu, Oru Ijebu, to go and stay with my maternal grandma. So I was there. So I had to go back to primary one because mo ò ní stature. Ọlọ́wọ́ ìyàwó tètè. Wọ́n gbá mi padà sí primary one. So it was not easy. My mom was back in Lagos with my other ones. I was the last born. So I stayed with my grandma. I attended Ajebo Muslim Primary School. It's in front of our house like this.
From house to school, school to house.
Ọlọ́run. Tá bá ti ń gbọ́ tán tí ń lùlù ni màá sáré lọ wẹ̀, máa lọ. Àtọmọ àdúgbò kan sá. So it was not rosy. So my mom used to come to Ijebu to check on me and her mom. And so sometimes in a month, 2 months, she will come, she stay for sometimes and go back until when her mom died. My grandma died. So my mom had to come and stay in Ijebu. So she had to leave my older siblings in Lagos. So àwọn náà wá ń gbé Ìjẹ̀bú. A máa ń rọ̀ fún ẹ̀ gan. So I used to. Oh, but
Okay, I wanted to ask, why didn't she take you instead of your grandmother initially?
Ah, ojú ọjà náà wà l'Ékòó. Then they were staying in Akani. I was very, very young. So they think my grandma should be able to give me proper care, which she did. And I've got older ones in Ijebu too, like our first born, second born, third born. They stayed in Ijebu then. So my mommy and my older ones, they were staying in Akanimodo. If you know where Akanimodo is, in Mile 12, they built shops like this. Ẹ̀yin wọ́n á fi ibẹ̀ ṣe lé na shop o.
Oh, okay. I
So she was staying there managing with my brothers and sisters. So they were selling at Mile 12 market.
I get.
Sure you understand?
I get.
So I think they were thinking that kind of environment is not good for a child.
It's not good for you.
You understand? So back in Ijebu, I was well trained. My grandma, very nice woman. K'Ọlọ́run bá mi dẹlẹ̀ fún wọn. She passed away when I was in SS2. She trained us so well. I think I learned being agile and hardworking from her. Then she taught us to always know how to manage with whatever tó bá wà available. We used to drink garri with ata gbígbẹ or rodo. Wéèmù kíjẹ bá fọ kẹwàá gbọ̀ngbọ̀n tọlọ́mọ mi káre Kó o bá bù gàrí ẹ̀ báyìí, wàá wá fi ata yẹn sí, wàá tún bu òkèlè gàrí kan lé, wàá wá jẹ báyìí. Yẹ́gbọ́n pọ́n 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 pọ́n. A máa ń jẹ bẹ́ẹ̀ ìgbà mi. Ìgbà mi a máa ń jẹ ewédú alásèpọ̀.
Hey, I know, I understand that.
Yeah, even salt, you use salt to soak garri. O ní bù sínú ẹ̀ màmá, ẹ bu gàrí báyìí, ẹ tọ́yọ̀ sí i.
Some people do
Ó máa ń dùn.
Gàrí.
Àti iyọ̀, gàrí, àtàtà rodo, àbáta gbígbẹ. People know now.
Atarodo.
Yes, a máa lọ já lẹ́ńkùlé báyìí ní ó wá tún lè máa fi atarodo yẹn náà kan iyọ̀.
Iyọ̀.
Ó máa porú ata yẹn, kò ní jẹ́ kó ta púpọ̀. We were like that. So when my mom now came to Ijebu, she started selling stuffs. So before I go to school, màá kọ́kọ́ bá mummy mi kiri lọ́nà. She was selling provisions, or I will go to Bobson Bakery. I will go and collect bread.
Bread.
Ní ìdájí. When I tí bá ti dé, we will pack the bread, she will boil egg, tea, milk, gbogbo ẹ̀. I will go. Àwọn ọmọ Osu, because Oru, Àgọ́, Ìjẹ̀bú-Igbó, Ìlápò, Àwà, they are student environment. There is a university there, Olabisi Onabanjo University. So in the morning, I will first of all, màá kiri lọ́nà. When I now come back, mo ti wà ní secondary school o.
At that time.
I will now drop my market. I will just and go to school. Sometimes we used to do sweet potato. Mumsy mi máa ti sè é sílẹ̀, ó ń gbóná bí. When I attended Ìtamẹ́rin Comprehensive High School. Ìtamẹ́rin wà láàárín Àgọ́ Ìwòyè àti Òru ni. So a máa rìn lọ, a máa rìn padà. So when we finish school, èmi máa sáré lọ sílé báyìí because I need to come and sell to my set tá jọ jáde school yẹn. So before kémi tó délé, mummy mi máa ti sán, máa ti tó sínú tray. I will now put so I will now be meeting them on the road.
Oh, so just So you be selling to them.
I will be selling to them títí tí màá tún gbé dé school bẹ́ẹ̀, màá tún padà wá. But it's not bad. I'm happy because all of this has been very helpful to me in the journey of life.
I do I agree.
So any child out there that you think you are facing hardship with your parents, one way or the other, they are training you. Sweetie, my daughter, she alleged me a few days ago, "Mommy, you don't always give me everything I want." Mo ní, "Sweetie, I cannot give you everything you want. Ọlọ́run má jẹ́ àrí kò ṣe dáadáa. How will you be giving a child everything they want? Ṣé o fẹ́ kọ́ wọn lólè?
No.
I have it, I will hoard it. If I'm to give her two sweets, I'll give her one.
That's right.
Kó máa rí pé méjì ni. I will say, "Mama, tomorrow I will give you."
I'll give you this.
Tó bá lọ béèyàn lọ holiday tán ní sweet tán fẹ́ fún kọ́.
I get you.
You understand me?
Yeah.
So any kind of training, any kind of life that you are living with your parents, it's a learning process.
Process.
Ó wá kù kọ́mọ yẹn mú lò tó bá dàgbà. So we were like that till I finished my secondary school. So I obtained PDS. Èní ni mo máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé PDS nìkan mo ṣe lóṣù. But right now I just enrolled into Lagos State University.
Oh, wow. Right now.
Thank you. Yeah. Thank you. I'll just open it here.
Wow.
Yeah. So then I just did PDS at Olabisi Onabanjo University. I wanted to do medicine, but they gave me botany. I said, ah, mi ò ṣe botany jọ.
Oh, botany.
So while we were doing PDS, I met a friend that said, ah, ah, they used to call me indigene, Indigo, because I'm an indigene of the state.
Yeah, of course.
So while in school, I'm a ọmọ àtilẹ̀, mo bẹ gan, I'll be very nice person. So they will say, "Ah, Indigo, indigene," wọ́n ń pè mí in school gbà. So a friend now said, "Ah, you should be acting movie o." I said, eh, that was in 2001. So man, ah, movie. She said, yeah. He said, "Yes, I'll take you to one of my sister." He now took me to Mommy Feyi at Abule Egba. She's the patron for Love Caucus. Love Caucus was held by Uncle Wale Ilebiyi.
Okay, Uncle Wale.
So we went there. She said, "Do I like it?" I said, "Not bad." She said, "Okay, let me take you to another place." They now took me to Big Abbas.
Oh.
I was your senior, lọ́dọ̀ Big Abbas.
Yes, Mama.
You know.
Yes, Mama.
Eh. So they took me to Big Abbas. Sir, I love that name. Sophisticated actors and actresses. Orúkọ organization àwọn Big Abbas ni. So I now stayed, started learning with Big Abbas. But when I started this,
In 2021?
Yes.
2020.
2001.
Okay.
But this my journey when I started acting. Kò jọ pé èèyàn sọnù. Kò jọ pé wọ́n fi nǹkan wọ́n ṣọ̀yàn sóko.
How do you mean?
I didn't even remember going home. I was going from one place to the other. Mi lọlé. Mi rántí àwọn ẹbí mi. They were looking for me nílùú wa.
What Were you doing?
Alhamdulillah Rabbil Alamin. I don't even know, sis. But you see, God will always be God. I was staying with Mommy Feyi. From there, I go to Riaza, I go to location, I go to the Big Abbas. Wọ́n wà ní Santos Avenue, l'Abúlé Ẹ̀gbá ńgbà yẹn. Mommy Feyi was staying at Igbe Road, Abúlé Ẹ̀gbá. Okay. Small time, she said, ah, her husband is coming. No. She didn't tell her husband that she took me in, that I had to go and stay somewhere again. Bye. They took me to one of her brother friend or something. That guy had an accident. Wọ́n gé ọwọ́ bọ̀bọ́ yẹn time yẹn. I was cutting there. After some times, I had to leave. Ha! Hey, Ọlọ́run máa jìyà nínú ayé. Mama, I was going from one place to the other. After then, I went to stay at Mama's house at U-Turn. That woman took me in. I used to wash her clothes. I cater for her. Àwọn ọmọ wọn ò kí ń ṣe nǹkan kan. I take care of Mama. I followed her to Ikole Ekiti when her father died. I was living like that. Eventually, I had to go and be staying in one church ṣá. Ibẹ̀ lọ́lọ́run ti gbàkóso life mi. The girl, Tosin, Toyin, she bear both name. Her mom owned a church. Òun náà máa ń lòun fẹ́ ṣe movie. So we became friends. So when I was stranded, she said, ah, if you can come and stay with us, o. Church yẹn is an uncompleted building, but the mama now built like a room and kitchen. So ibẹ̀ náà ń gbé, wọ́n ń jọ́sìn nínú church. I had to go and put up with them. When she wake up for prayer, ń dájú èmi náà, màá ti jí. When they are doing ìsọjí, màá ti jí. I love prayer. I think from there, the mama will take me. She will do all kind of spiritual bath. Gbogbo ẹ̀fọ́. Ọjọ́ kan mo kàn ní ẹ wá. Àwọn ẹbí mi ń kọ́.
Ibo mo wà yìí?
Ah!
Láti jọjọ ẹ.
I'm telling you, mama. Kò ń ṣọ̀rọ̀ 2 years mo fi sọnù nínú ayé. I now wrote my mother's address to one boy I was dating then. Bá mi lọ ìlú wa. Nígbà tá mummy mi, àwọn ẹ̀gbọ́n mi tó máa dé báyìí, màmí ń ké ní k'Ọlọ́run bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. They now took me home, take care of me. Fíìmù tí mo ní mo fẹ́ ṣe gan, mi ì rojú ẹ̀ mọ́. That was why I was not available when they were filming Eyín Ọ̀ka.
At that time. Okay.
Ọ̀tá mi ti sọnù lọ́ngbà yẹn. So I got back home. They took care of me. They don't say education or movie. I said film. This film wey I wan do, where I lost, let me go back to the movie. So then I had to go and join late Murphy Afolabi.
Oh.
That was when the journey now started properly. Alhamdulillah, we are here today. It was tough.
Thank God. We thank God. So, at what point did you lose your mom?
Yeah, I lost her in 2007. And that time, I was preparing for my first production. I've been featuring in movies, you know, that when I even go to Ijebu and visit her, then I was staying with my older ones at Ikosi Road, K2. After they came to pick him up from that place, they take, so I was staying at K2 with my brother and sister. But when she was in Ijebu, so I'll go and visit her. Mommy, she said, "I'll call me. Look at how beautiful you are becoming. It's painful your father is not alive to see how beautiful you are becoming. How come?" She shall pray for me. So, in that 2007, she was meant to be 70 years. We were planning her 70th birthday. Yeah, I was the last born.
Wow, okay.
We were planning her birthday. Wọ́n kàn pé all of a sudden pé wọ́n ń kírun, wọ́n ṣubú. Ṣubú kẹ̀, kí ló dé, kí ló dé? On getting home báyìí, àgbàlagbà, wọ́n ti ní partial stroke. Màámi, kí ló dé? It's really hard when you get to where I get to accept that I don't have a mom.
No.
I don't really feel it so much that I don't have a dad because he left quite early.
Early.
But mother, popsi mi ti kú láti 1990. Kí mumsy mi tó kú ní 2007, she didn't remarry. She stayed. Tọ́n bá fẹ́ bínú, wọ́n máa ní pé àyàfi tẹ́ bá rí mi tí mo pa ọkùnrin kan wálé, àbí mo ti rán ẹ lọ sọ́dọ̀ ọkùnrin kan rí ní nǹkan tí mo bá fún ẹ ló máa gbà. But ó ti wá tó time tó jẹ́ pé àwa náà dẹ̀ ti ń dàgbà tó dẹ̀ yẹ ká máa tọ́jú wọn. I remember one Iléyá that we bought ram, we bought clothes, àwọn ọmọ, àwọn ọmọ ọmọ, she was very happy. She didn't make the second Iléyá.
So we shall try our best for like 6 months, but she later died. She died in November.
She was sick for like 6 months?
Yes. So we were shuttling. No, if my older sister stayed for one week, she will go and look for money. Me too, I will go and stay for one week. So the day she died, mo wà l'Abẹ́òkúta, I was looking for money to produce my movie. Lẹ́gbẹ̀ẹ́ kan náà, wọ́n kàn ní mummy mi ti kú, mummy mi ti kú, kẹ̀ṣẹ́ ń ṣeré. Mo ṣáà lọ sí Ìjẹ̀bú, we buried her. May her soul continue to rest in peace.
Amen.
It's hard, Mama.
I know, I know, I know, I know. Thank God for life.
Alhamdulillah.
Thank God for where you are. I'm sure she'll be seeing all of you now and she'll be happy. So thank God. Okay, so from there, how did you move to? I knew you were not, you had your baby years back.
Out of wedlock.
So how did you get into being a single mom for a long time?
Well, I keep telling people that being a single mom is not what anyone pray for. But recently, a lot of people don't even care.
That's right.
We've got surrogate mothers.
Yes, no.
They will not even show husband. They will just show pé àwọn ti bímọ.
Ó ti tán.
Lọ́mọlọ́pàá ẹ̀ wá. Àbí báwo? So my own journey was, I don't know how to put it, but I'm thankful. Because I keep telling people that imagine that I didn't have this baby 8 years ago. A lè má tí ì bímọ náà.
No, listen, yeah.
Ìyẹn náà tún wá wà nínú ìrònú téèyàn máa máa rò.
Prayer, mama, prayer.
A máa wà lórí prayer point èèyàn. My sister that introduced me to my baby daddy, she keeps saying, "I'm okay. You're a good person, no. If it were to be somebody else, you'll be fighting me that I introduced you to a bad person." Mo ní Àgbékẹ́, onísábàbí mi ni ẹ́. Onísábàbí ire.
Ire.
I can never fight with you. Ṣé ìwọ ló ní kí daddy ọmọ mi kó yẹ ẹran ni? No! Trust me, any man that puts a lady in a family way, either knowingly, unknowingly, kódà kó o mọ tí yóò tó ṣe, tó bá sọ fún ẹ pé ó ti dọmọ, bọ̀bọ̀, dúró, take responsibility ẹ̀. Tó bá rú ẹ lójú, lọ ṣe DNA.
That's right.
Huh?
Mm-hmm.
You don't get. Yeah, I met him in 2015. Yes, I think I had my baby in 2016. So a sister of mine, she was based in Dubai then. She was like, "I'm okay. Come to Dubai now. Most of your mates are traveling out. You have not been able to travel out. What's going on?" I said, "Well, let me tell you something. I don't like the idea that most of our people, I'm sorry I have to say this, they will go abroad. They'll go and stay in a man's house. I don't like the idea. I don't like it." She now said, "It does not matter now. You can stay in my place. After all, me, I'm here now. Then somebody likes you, or I want to introduce you to somebody. You can support us now so that I can do your visa and come." I said, "Okay." So he introduced me to him. We got talking. He came to Nigeria in May. I remember vividly. After my birthday, we met, we were together, we talked, and he said, "Okay, what's your plan? Do you want to come to Dubai?" I said, "Ah, Abike want me to." I said, "Okay, you can come. That's okay, no problem." So I remember vividly. I don't know. I shall do that pay. I paid for half owó ticket. This bro added half. And I think he did the visa then. So I traveled. On getting there, I didn't see my sister. I saw him. I said, "Ah, kí ló dé?" He said, "Ah, which is true. A lot of our people were in Dubai that period. Ah, Abike place is filled up. Oh. A lot of your people are there. Come and stay in my place now." I said, "Ah, okay, no problem." We went there. As God will have it. Tí n bá parọ́ mọ́ torí a ṣì wà lórí case báyìí. Ó kù mí, ó kọ Ọlọ́run ọba. I was flowing when I was traveling. Mo dẹ̀ gbé débẹ̀. He saw it. And he said, "Ah, ah, ọjọ́ mélòó," so after like 1 or 2 days that he does not have access to me. I said, "Ah, ọjọ́ mélòó lẹ́yìn fẹ́ fi ṣe kíní tẹ̀ ń ṣe?" I said, "Ah, kò tí ì tán o." He said, "Ah, kò tí ì tán báwo kíní kan." Okay. I said, "Okay o, use condom o." I told him. He didn't answer me. It was like that. But while I was in his place, he was going through a lot. I used to listen to his conversation, complaining, lamenting. Ah, I said, "Okay, if you don't mind though, I have somebody that do prayer for us at home o. Let me call the person for you. You people can talk. If they can help you do anything about this your life o." He spoke to the person. Wallahi, tallahi, summa billahi lazi la. That person now told him wípé he will do some things o, but èèyàn kan máa lóyún fún yín o. Ẹ má kọ̀ o. I was like, "Káṣí, kí là ń sọ, kí lẹ̀ ń sọ? A ní kẹ́ báyọ̀ ṣàdúrà kí life ẹ better." That person, that's what he saw, that I cannot lie. Mo ṣáà lọ ọ̀sẹ̀ 2 in Dubai. He was using BlackBerry passports then. So I was using one I'm belong BlackBerry. So I was using his picture to do most of my, I was using his phone To do most of my pictures and videos.
Phone.
So the day they were taking me back to airport to return home, mo dẹ̀ gba fóònù ẹ̀, mo dẹ̀ delete gbogbo àwọn picture mi, because while I was at his place, I don't mean to badmouth him. I get to know that he's a womanizer. He's like me, like ọkùnrin máa wà engaged in so many women.
Women.
He's so engaged with women. I was like, "Ah, what's this? Kí mo kọ́ bá mo kú tí ń lọlé ká má pàdé mọ́ lèmi fi ṣe." On getting home, that was in June. Ah, ah, mo ní àgbo jẹ̀dí kan tó jẹ́ pé káfúrà gbogbo ẹ̀ wà nínú ẹ̀. Bá ṣe délé báyìí, mi yá mu àgbo jẹ̀dí ń tèmi. So I used to have a neighbor, may her soul rest in peace, grandma. Colour wọn lọmọ mi mu. If you see her, you think she's my mother. We were very close. Sometimes I'll be in her place, sometimes she'll be in my apartment. Me, I love older people. Bí a torí grandma mi ló tọ́ mi. So wọ́n wá ní ọmọ kan tó ń tọ́ bí ọmọ ọmọ wọn. So tọmọ yẹn náà bá ti fẹ́ ṣe nǹkan tóbìnrin máa ń ṣe, ó máa nínú òun máa pé, "Àánú, be drinking this agbo, it will come." Kíní kan. Mama, June máa kọjá. Mi ò bá ràlejò mi.
Okay, so you were intentionally drinking.
No. I mean, I just feel that pé if you were meant to be pregnant. So I was not even intentionally o.
That's what I'm saying.
Because then mo worst gan. I don't know all this contraceptive of a thing. I don't know anything because I hardly meet with guys. Mi ò gbà mí ò lè mo ní relationship, mo ní boyfriend. Ọ̀gbá ni mí. Oh, okay. Make I lie. So me, I was just drinking the agbo ṣá pé àti jẹjẹkújẹ ní Dubai gbogbo ẹ̀mí. I don't know that anything is coming my way. Ah ah, June kàn lọ fẹ́ mú bẹ́ẹ̀ ni ṣá. "Hello dear, where is my kini? I don't see anything." You don't see anything ke. There's a lady across. Then I used to stay at Toast Benson, Ebute Ikorodu. My house is on the main road. So there's a lady at the other side. Àwọn tó máa ń ta oògùn lórí tébù yẹn ń bá lọ bá pé, "Mama, I'm not okay o. Mi ò rí àlejò mi o." She now said, "Ah, what can you use?" But mo ní, "I don't know." It was meant to be used maybe after 72 hours, 24 hours. Tó máa ń ní one tó ní two yẹn. Èmi náà bá gbà ń bá lọ ra. Ah, mo máa fẹ́ tọ́jú ike ògógóró yẹn pa o. Mo ṣáà mú mọ́là. Ah, màá rí nǹkan kan. I now go to location. If you are drinking anything,
You will take it.
If you are drinking anything, if anybody is, I now open up to grandma pé, "Grandma, I no see anything o. Everywhere." Grandma will now say, "Ah, what do you want to do?" "Mama, this boy sef, I'm not talking to him again. So therefore, this thing must come down." Wọ́n bá ní, "À, má ṣe bẹ́ẹ̀ léṣe o." I called a friend pé, "Jọ̀ọ́ mama, tí wọ́n bá tiẹ̀ fẹ́ gbé fò, ibo ni?" She said, "We are staying in Ikorodu." She said she used to go to Ìjẹ̀bú Igbó to go and gbé fò. Ah, ẹ máa gbà mí. I just said, if I now go to Ìjẹ̀bú Igbó to do this thing, tọ́ta mi bá wá.
Máa sí Ìjẹ̀bú Igbó.
Ìjẹ̀bú Igbó is beside Òru. Wọ́n kàn fòkú ọ̀tá mi ránṣẹ́ sílé ni.
Ọlọ́run ò ní jẹ́.
Wọ́n wá ní kí ló ṣe? Wọ́n á ní kí ló ṣe? Wọ́n á ní ó ẹ́ Ó ṣe.
Ó gbé fò.
Ha! One fateful night, we were filming around Isheri here. Mo wá ti gba gbogbo nǹkan. Guys, if I see anybody drink anything níṣẹ́, mo máa gbà because mo mọ mission mi.
Àwọn ò ní understand.
Mama, ní òru ọjọ́ tá à ń wí, grandma will always call me, Bímpé, máa bọ̀ ńlé o. Mi wàá jẹ́ lọlé àti location tó pè mí sí àtẹ̀yí tó pè mí sí, mo ṣáà máa lọ káàkiri pé ah. Grandma ní, Bímpé, máa bọ̀ ńlé, má ṣe ra ilé ṣe o. Àfi pé màmá yẹn wà nú ẹ̀mí. Òru ọjọ́ kan mọ́jú mọ́ màmá. Mo kàn inú mi kàn ṣe pí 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 pí.
Mo wá dìde. Wọ́n ní Ọlọ́run ṣàánú mi. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run dáríjì mi, àmúdára. Mo kú o. Mo ṣáà lọlé láàárọ̀ ọjọ́ kejì. Grandma, bàbá mi, ó ní má para ẹ̀ sí mi lọ́rùn. Wọ́n wá pe ọmọ wọn. She now took me to where she's using. When I got there, is ìyá àbíyè. When I got there, mummy, ẹ ṣàánú mi. Ṣé ní àgbo tí kíní lè fi ṣàn dànù? Màmá yẹn wá mú mi bọ́ta. Ó ní kí náà kọ síbí? Mo ní ìyá àbíyè.
Àbíyè.
Ó ní àbíyè làwà. Pot àsèjẹ mẹ́fà náà kọ́kọ́ fún mi ní ọjọ́ yẹn. Máa mú apààyàn. Ó fẹ́ pa ọmọ. She tested me. Wọ́n ní kíní yẹn kò mí dáadáa, mo ti weak. On top all these jagbajantis wey I don drink on top ọmọ ọlọ́mọ. Pot àsèjẹ mẹ́fà. Wọ́n máa ní kí n máa gbé mu báyìí. Ìyá àbèṣe, Ọlọ́run bá ń ṣe dáadáa fún yín o, ìyá mi. I now started crying. Màmá yẹn wá mú mi wọ nurse pé kí ló dé tẹ fẹ́ pa ọmọ ọlọ́mọ? Mo ní à, mo ti pé bọ̀dá tó fún mi lóyún, lòun ò fọ́mọ. Ó ní tóun ò bá fọ́mọ, ṣẹ́yìn ò fọ́mọ ni. Mo ní à, ẹ wò mí, mo ń struggle ni. Mo ní struggle yẹn náà lẹ máa struggle, lẹ máa fi tẹ́lẹ̀.
Wow.
Mama, na after then I go call my siblings pé hello ma, something don happen. I went to my elder sister's Mowe. She now said we go to our olórí ẹbí o. We now went to her place. Mama, bye bye bye. Àǹtí kó wá kàn bẹ̀rẹ̀ pé ní ìyá àbèjì. Adébímpé, tó bá kú omi tó lọ ṣẹ́yún yìí, ó ṣí mú pa, ó ṣí Ìjẹ̀bú, kò ní jẹ́ kó ní ìmí torí ọmọ kan. Mo ní kí ló dé? Ṣé o rí mi pé o mọ iye ọdún tí mo fi ń wọ́ ọmọ? Tó bá yẹ pé wọ́n máa ń báyàn gbé oyún ni, àwọn á gbà, àwọn á bá mi gbé. Ṣùgbọ́n wọn kì í báyàn gbé oyún rọ́jú kò bí tó bá ti bí gbogbo wá fún mi. Then I was staying alone, at least one parlour apartment ní Kòròdú, aláyé ni mí náà.
Bẹ́ẹ̀ni na big big girl.
You got me?
Ẹ yẹ gàgà rẹ̀.
Sọ ní ilé tó ń gbé, o máa káwọn èèyàn síbẹ̀, o máa bọ̀ gbogbo nǹkan tó ń ṣe fún ẹ náà, ṣe fún oyún ẹ, ṣe fún ọmọ ẹ. They now called this brother.
Brother Dubai.
Àǹtí mi bá ní Dubai tó, which is true, àwọn ọmọ àǹtí mi méjì náà ń school ní Dubai. Pé Dubai tó ń gbé tó ń jọ ẹ́ lójú yẹn, àwa gan wá bẹ̀ à ń padà, àwọn ọmọ mi wà ń bẹ̀. Kó farabalẹ̀, Adébímpé ọmọ inú ilé ni, kò ń ṣọmọ ojú títì o. Ó lẹ́bí, ó lára. Tó bá rò pé nǹkan tó o lè fìyà, o lè fìyà jẹ o, àwọn ò tí ẹ̀bẹ̀ kò fẹ́ yàwó. Ìwọ ló lóyún, nígbà tó wá Dubai, ẹ̀ẹ̀kan lòún ṣe.
Ẹ̀kan, ṣé ẹ̀kan kí n
Ọ̀rọ̀ tó yẹ kí n fi máa ké lọ́jọ́ ẹ̀, mo dẹ̀ ń rẹ́rìn, mo dẹ̀ ń yíra mọ́lẹ̀. Wàláì, mo dẹ̀ ń rẹ́rìn, mo ń yíra mọ́lẹ̀. Àwọn àǹtí mi wò pé ṣé ọmọ yìí ti fẹ́ rán mental. You know, after they called her, àwọn kan ní anyway for record, àwọn kan fẹ́ sọ pé Adébímpé ní oyún fún ẹ, kò dẹ̀ ní ṣẹ o. So when I left my elder sister place, I summoned courage. Mo ṣiṣẹ́ di 7 months nínú oyún ọmọ mi ni. I was filming.
Wow.
Kí ló kan wá wa?
Lọ.
Mo stop iṣẹ́ ní December, mo bímọ mi ní February. I'll go to location, I'll go to clinic. If you come to my house, you will see fruit, you will see everything. Grandma will say even if that man marry you, kò lè tọ́jú ẹ̀ tó yìí. Because I was working. People are supporting me. My ẹ̀gbọ́n dem, wọn ò fẹ́ gbọ́. You know, ṣe mọ̀ pé àtọjọ́ tán ti sọ fún bọ̀dá yìí pé mo lóyún yẹn, títí tí mo fi bímọ yẹn, kò fọjọ́ kan mi pé àbí pé pẹ̀lẹ́ báwo lára ẹ̀. I was all alone by myself all through the 9 month journey. Ọjọ́ tí mo wá fẹ́ lọ bímọ mi, mo ti ní cramps over the weekend. I don't know. I just noticed that I cannot sit down. I cannot. So mo kàn máa dín mi mú. Mo kàn on Thursday dẹ̀ ní clinic. Mo kàn lọ clinic. Mo ti gbẹ́rù mi lọ tẹ́lẹ̀. Mo ti Ọlọ́run ti ṣe ìyanu àti ó máa wá sọ pé fílẹ̀ olówó ni. Á tọ́jú ọmọ ẹ, olówó ni. Á wà okay. That's fine.
The man.
The daddy. Okay. So, that mo ṣá, ọjọ́ tí mo lọ bímọ ṣá, I went to the labour room all alone too. I didn't, I went to clinic.
Okay.
They now tested. Mo wá pé ọ̀nà ti ṣí. Alájọ wa ní, "Ah, àǹtí Bímpé, báwo ló ṣe ń ṣe?" Mo ní ara mi ò yá ń gbogbo weekend o. Mo kàn fẹ́ kẹ́ máa bẹ̀rù. Mo ní ara yín wo ni ò yá. Ọmọ ti dé tòsí. Meanwhile, mi máa ń sọ pé ọjọ́ Valentine mo fẹ́ kọ́ ọmọ mi dé o. Wọ́n ní ṣé èèyàn àtọmọ yín jọ ń ṣe meeting ni? February 12 lọmọ mi ṣàwádé. Wọ́n ṣàdá mi dúró sí clinic. Mo kọ́ apá ọmọ tó wà lópe pé anybody bá bèèrè mi sọ pé mo lọ sí location, mo wà lọ hospital, má sọ fún ẹnì kankan. Alhamdulillah, God was with me. God is with me. God is always with me. Mo bímọ mi sílé alágbo. Ìgbà míì gan báyìí clinic yẹn máa sùn gbà mí. Màá mi kàn wò pé Ọlọ́run, ìwọ ló ní mí o. Ṣàánú mi o.
Bẹ́ẹ̀ni.
And he came through.
Now let me give you a shocker. Torí ẹ máa gbọ́jà láìpẹ́ yìí. Àǹtí wa àgbà yẹn, ìyá àbèjì, wọ́n pe bọ̀bọ́ yìí lọ́jọ́ tí mo bímọ, ó wà Nàìjíríà. Wọ́n ní wàá sọ fáwọn pé, "Ah, àǹtí ẹ fọ́n ni, Adébímpé ló lọ́mọ. Mo ti sọ fún yín pé mi ò fọ́ ọmọ, Adébímpé ló lọ́mọ."
Ṣé nǹkan tẹ́ sọ pé a máa bọ́jà láìpẹ́ ni?
Tóbi tó bá wá béèrè ọmọ, mo lè kọ́kọ́ lẹ́ńgò. Tó bá jàdá lọ́wọ́ mi bá mọ̀, mo lè mú sí fún un.
No, ẹ má ṣe.
Tó ti sọ pé mi mo lọ́mọ, kí ló wá ń wá? Ah, ṣé nǹkan tó ọmọ fẹ́ jẹ? Ẹ̀yin ìyá èrè.
Bẹ́ẹ̀ni.
Ṣé mi mo bímọ?
Bẹ́ẹ̀ni, á pọ̀.
You don't understand. But my sister did not tell me. If you see Amida name ni, aṣọ mẹ́rin mo wọ̀ lọ́jọ́ sínú ọmọ mi. Mi ò rí wọn Ọlọ́run rí. Ẹ nígbà tí mò ń tọ́ ọmọ mi lọ́wọ́, ẹni tó bá gbọ́ ọmọ wá kí mi, mo máa fún ní pampers, mo máa fún ní omo. Ó ga tó yìí, gbogbo àwọn ọ̀rẹ́ àti ẹrù ti pọ̀ jù. Sister mi tó wà ní Dubai sọ pé, "Ah, tí bọ̀dá alágbájá ta." Mo ní kò tí ì ta o. Bọ̀dá yìí wá bẹ̀rẹ̀ sí ní wọnú àwọn ìṣòro kan. Wọ́n náà ń wá wọn gbà kan. Àbúrò mi wá pè mí pé, "Sis, hope you didn't do anything." Mo ní no. Ó ní pé because nígbà táyé yín ń better tí wọ́n ń ta, wọ́n ní yọ̀mọ̀ ta. Àwọn ò ní ṣépè fún wọn, àwọn ò mọ̀ ṣàdúrà fún wọn. Èmi ò ní ṣàdúrà fún wọn, màá ṣàdúrà fara mi, but mi ní fọjọ́ kan ṣépè fún. Because ẹni tí èèyàn bá fi ń ṣàdúrà, kò yẹ kéèyàn máa fi ṣépè. So we were like that. It was tough after I had my baby. I stayed in my sister place for 41 days. They were taking care of us. Àti ọjọ́ kejì ní ni mo ti ń wẹ̀ fún ọmọ mi. Mi kúkú ní mummy, mi ní mummy ọkọ, mi lẹ́nì kankan. I had to now start getting house help to help me. I started work. So while I was getting heavy, because you should ask me pé mo ti wọ́n ṣe gba àwọn kinní yẹn.
You said you were working. I wanted to ask.
Yeah, so I bought a car. Kí n tó lóyún. So I had to sell, I sold my car.
Ah, okay.
Pé okay, ká tẹ̀ máa rówó náà ṣe gbogbo nǹkan. Owó ń pẹ́ tán, mama. Mo ṣe 200,000, wọ́n gbowó mi wá.
Nínú owó mọ́tò.
Ọlọ, I was looking for something to do so that the money will not finish on time.
Do, at least save the money on I
200K tún lọ nínú condition yìí.
Oh, MMM.
You know. It's okay. We were like that, sha. It was really tough. I want to use this opportunity to say a very big thank you to Oluwatoyin Abosede Aya Ajeyemi. It was really hard on me at some point in time. Mi ò ní fóònù tó ń ṣe internet. Mi ò ní. Mercy Ebosele sọ pé Bímpé máa ṣe Instagram, àwọn èèyàn wà ń bẹ̀. I couldn't open up to her pé mi ò ní fóònù o, mama. Mo ní iPad olójú oró kan báyìí. Ìgbà tó yẹ òun náà pajú dé. Mo ṣáà ń wò ní tèmi pé kò á dọ̀jọ́ kan ṣá, ìyanu á ṣẹlẹ̀. So I think somebody got me a phone. I don't know how I get the phone, ṣá. Then I Toyin, there is this other woman, I will not mention her name. Nígbà yẹn, she was a bit bigger. If you call Toyin, you know who to call next. That black lady. I was in her DM. Mama, she knows me now. "Mama, please, I just had a baby. Things are really hard. Please, call me for job." Mi ò like nǹkan fẹ́ o. Nígbà tí o ṣe pé mo bímọ ní kan ní pé mo lè act. Mi ò mọ̀gbà tọ́mọ mi rìn, wọ́n pè mí ni mo ti gboko fíìmù lọ. Give me job o, and I have an idea pàápàá if you can help me. Only if she go read my message tomorrow. See, I'm not a fan of all these things táwọn èèyàn ń ṣe online.
What if she didn't see it?
She didn't see it, fine. I was now on every of her posts commenting, "Sis, check your DM.
Oh, okay.
Sis, check." People were now calling me pé, "Ah, ta ni kò ní kà á, má embarrass ẹ mọ́, má comment mọ́."
Oh.
So nígbà yẹn, Tóyìn máa máa pè mí, "Báwo ni? Ṣó wà okay? Ṣọmọ mi ti jẹun?" She send me 20K, 20K, 20K dàbí 2 million ní lásìkò tá à ń sọ yìí, mama. If you give me 1,000 then, eh? Mo lè máa wá dúpẹ́ ńlẹ̀ yín lójoojúmọ́. At a point in time, I had to leave my house. I had to go and be staying in my elder brother's house because àwọn oògùn táwọn ọmọdé máa ń lò yẹn, I don't have money to buy. No food. My brother will buy her medicine, buy pampers. Ah, Aboki Dangote, God bless you, sir. One fateful day, sha, Kokun Foundation, I cannot forget him.
Okay, I remember that time.
Eh?
The car thing.
Thing. Ibẹ̀ ni Ọlọ́run ti ń wo àánú, wo ibi tóun fẹ́ gbà help life mi. This thing, Ṣé I will now go out and say I'm a single mother ni? My sister-in-law say, "Go out too. They will kill you if you said you are a single mother. Ṣé they will kill you? You need this car o. You sold your car. Owó mọ́tò tó kù kan tí mo gbà that I want to buy another car. They introduced me to one guy. Ìyẹn náà PA custom. Àṣé scam ni. He took my money. I fought kí n tó rí díẹ̀ gbà nínú owó mi nídìí ìrókò yẹn náà. I was just, ọ̀tá mi kàn ń ṣubú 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 ni. Pé ṣé mi nìkan ni mo wá wà láyé ni? I go cry, eh. Okay. When I now saw that Cocoon Foundation of a thing, ah, gbogbo ẹ̀yin tẹ́ support mi ń gbà yẹn. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o.
Àmín o.
Because it was a voting thing. People were voting. I even know people in the industry kan sọ pé, "Coded, Mr. Latin, God bless you, sir. Excellency." When I called him, pé, "Daddy," pé, "Keep pushing. Má bú àwọn tó wà married o. Má encourage pé káwọn èèyàn jẹ́ single mother o. Kàn sọ pé condition ló jẹ́ kí ìwọ di bẹ́ẹ̀ ni o. Káwọn èèyàn support ẹ o." Like play, like play, they carry mattress give me.
I remember. I remember I reposted to
that time. Mo dà pé bọ̀dá wà lẹ́wọ̀n Dubai ń gbà yẹn. Ẹni tí ìyà ń jẹ. Ìgbà yẹn làbúrò mi pè mí pé kí ló ń ṣẹlẹ̀ báyìí o. Mo ní I didn't do anything o, because all my life I like to focus on me. Èmi ni target mi o.
Me, I get it.
If you are my neighbor and you think pé bí mò ń rí ẹ, hello there, I no see you.
I no see you.
That was the training they gave us while I was growing up. Mummy máa sọ pé, "Hello, ìwọ ni target ara ẹ."
So you were concentrating on yourself.
On me, on getting better, on getting back on my feet. Ṣé ẹ̀gbóṣùpá ni? Ó ní ẹni tó ti ń waṣọ ńlá tó ń wọ́ ìwọ̀ yẹn kó má tún padà wá dẹni tó ń wá kìsà o. Àṣẹlẹ̀ ayẹlẹ mi ò mọ̀ pa ayẹlẹ tó yẹn. Sis, it was tough, but Agbeke will look at me, she say, "Amoke, you are strong." I didn't give up on me. Hello, if you fall, stand up.
Get up.
Dìde gbára jìgì. Jẹ́ káwọn tó ń fipá àwọn tí ẹ ṣubú yẹn kàn gba wèrè má tún ti dìde. When they are tired of pushing you, they will leave you alone, because they know that when they push you again, tó ṣubú, wàá tún dìde.
You will get up.
Ó máa rẹ̀ wọ́n.
Hello to my UK family. This particular video is to all my family and friends in the UK. I'm here to talk to you guys about K Money Transfer. Yes, the name sounds familiar, right? I know, because K Money has been in existence for over 10 years now. They are a remittance company that helps you to transfer money from the UK to your loved ones in Nigeria. Now there is a good news, and the good news is that K Money is introducing free healthcare to all their customers in the UK to their loved ones in Nigeria. How will this work? If you are their existing customer, maybe on platinum, on gold, or on diamond, you're already qualified for some slots. All you need to do is just log in into the app and input your details. That will automatically make your loved ones to have access to this free healthcare services. So all our existing customers that do not have a slot, all you have to do is send your referral link to your family and friends in the UK. They download the app, register, and make a minimum transaction of £100. That will automatically qualify you for two slots and also qualify the person you're referring for a slot. The benefit is that this your loved ones, they have free access to a GP 24/7, which we call doctors here in Nigeria. They have access to a nutritionist who helps them to manage their food intake, and also to pharmacists any time of the day. For those who have mental health issue, you also have access to a therapist. The only time you're paying for any of this service is if you have to buy a drug or something. But aside that, they are all free of charge. Yes, it sounds too good to be true, right? Of course, it is true. With K Money Transfer, you are safe and secure.
So I was busy focusing on me, working on me, gathering my strength. And díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀. God says pé mi ò ń ṣe olórí burúkú. But let me tell you, sis, kò sí nǹkan tó yára pa obìnrin láyè tó single parenting. Because as much as you want to focus on you, you need to focus on the child.
That's right.
First, owó school tọmọ mi san gbà 6,000 ni. Crèche tó ti bẹ̀rẹ̀. I don't used to stay at home, Ọlọ́run ló wà mí dá o. Oh, mo gba house girl kan ìgbà tán náà ọkùnrin wà wálé, mo ya gbé àtòun àti house girl ó dọ̀dọ̀ bọ̀dá mi lágríkì. So when I go to work, when I'm coming back, before I go to my own house, I'll go there.
You pick them. I remember.
I'll go there.
Said
Alájà, ẹ kú tọ́jú mi o, ẹ ṣé o, ẹ ṣé. That my sister in law, ah, Àpèkẹ́, Ọlọ́run ò ní dá yín láàmú o. If not for those people, ṣá. If not for family, siblings.
You are lucky. Some people don't have.
That I have them. I'm telling you, a whole lot of people don't have. And that's why I keep telling people, please, if you have siblings, be good to them, help them, support them when they need you most.
Most.
Because ẹni tó ṣubú lè ní, ẹ mọ bí life ẹ ṣe máa turn around.
I agree. I agree.
I cannot joke with my siblings. So, ah, I don't have mommy, I don't have daddy. They are my daddy, they are my mommy. Níbi tá a jókòó yìí, tí n bá pe bọ̀dá mi tó ń pè ní Dangote yẹn, ó máa débi.
Wow. You are blessed though. That's a lot.
Bọ̀dá mi máa débi.
It's okay, please. Don't say anything.
So I thank God though. I thank God for everything. I'm blessed. No two words to it. So what I'll just tell every single parent, mother out there, don't give up on you. It's not the end of the world. You have to be strong for yourself. You have to be strong for the baby. Because when you are a single mother, future ọmọ yẹn lies in your hand.
That's right.
I used to hear people say, I want for more. Don't leave your children. Go to any broken marriage. Go with them. Go with your children. One day, one day, help will come.
You too. You too come.
So, I bless God. It was really hard.
No, and look at the beautiful girl now.
Mama.
She's so beautiful, pleasant, intelligent, very smart girl. Like,
I cannot even imagine life without her.
I know, right?
Tí mo bá kàn lọ ṣe báyìí last, "Mommy, what's wrong with you? Are you crying? Why are you crying?" Oh, yeah. Ní like 3 or 4 days ago, we were together on the bed. I heard her praying. It was ọkọ mi ló ṣàn gbàdúrà fún mi. Ah, ṣáà dá òtí ẹ̀wà rántí mi mọ́ ni. Ìgbà tó wá bọ́ sórí tèmi tó ń ṣàdúrà fún mi, ibẹ̀ lèmi gbàgbé sùn lọ sí o. So the following morning, I was like, "Ah, sweetie, báwo la ṣe sùn lánàá?" Ó ní, "When I was praying now, you slept off." Mo ní, àbí ọkọ mi, mo ń ṣàmì bí mo ṣe ń sùn yẹn náà o, mo ń ṣàmì.
Ó ṣàmì lójú oorun.
You know.
So you stayed like that for about 8 years or so.
Yeah.
So why did you decide to get married?
Ah.
Because a lot of people will say, "I have everything, I'm okay, I have a child." And so have you always wanted to be married?
Me, I love marriage, yo.
Or let's start from, how did you meet your husband?
My husband.
Ahead. Then I have one important question. You should know where I'm going. But let's talk about that one.
Well, I met him on the internet.
Oh, wow.
He has been a fan. He messaged me long time ago, about 2019. I didn't get to respond. So last year, my manager and the brother, MCRA, so he was having an award. So somebody now nominated my husband. Me, I don't know him. So they gave the award. He stays in the US. So somebody came to represent him. So they gave out the award. So one day, oh, after the award, I just stumbled on his story. He now posted the award. Èmi ò mọ nǹkan tí mo wá débẹ̀ o.
I just say congratulations. Aláyé rà mí mú ni. So it's like, "Ah, thank you, sis. How are you?" Ah, wọn kí ló dé, mi ò mọ wọ́n rí.
Èmi kàn kí ni?
Mo kàn kí yín ni. Ah,
Kí ló ṣẹlẹ̀? Kí ló fogun? Kí ló
Oga no gree leave me o. That was in May though. So we got talking. She will now greet me. Ọjọ́ kejì wọ́n á tún kí mi. Ọkùnrin bá dẹ̀ tún padà ń ṣe, "Good morning, how was your night?" You know where they are going now. So he asked for my WhatsApp line. I gave him. So we got talking. We got talking. So he used to say that, "Ah, I'm a fan. Oh, I love your movie. Oh, ah, I've been watching you for a long time." Kí ni kan ṣe ẹ ṣe? Àwọn kan náà sọ bẹ́ẹ̀ lánàá. Àbí báwo wá ni?
Bẹ́ẹ̀ni.
Ojoojúmọ́ náà máa ń sọ bẹ́ẹ̀ fún wa. So one thing shall lead to the other. So he told me everything. That's another thing I respect about him. His previous relationship, marriages, everything, like everything. He told me. So, and when he now said, "Ah, baby, let's play." Ah, baba, àwa náà máa ṣeré ṣùgbọ́n. And I said, "Okay, you are coming home in June. Let's see and talk. Let's see if we can get along. So when you come back in December, we'll do maybe introduction or anything." I said, "No, that thing that we want to do in December, let's do it now." I'm like, "Ah, ẹ má gbé mi gógó. Ẹ má gbé mi
Gógó.
Eh? Now said, well, this person, I does not like wasting somebody's time. Is either he want to do or he don't want to Do.
Or he's not doing.
And I said, "Èmi ò mọ̀ wá wù pẹ̀lú ọkùnrin o," which is true. Sometimes a year, 2 years, I don't have relationship, I don't have boyfriend. Èmi kàn máa live life mi lọ ni. Tí chance ẹ̀ẹ̀kan bá wá lọ́dún, màá ṣọpẹ́. Bí ò dẹ̀ wá, kò ń ṣe oúnjẹ. That's how I live though. That's how I live. So at the point in time, ẹ̀rù ń bà mí pé, ah, menopause, menopause. But what can I do? I cannot just be jumping on every Dick and Harry, considering my status, pàápàá. My previous relationship, I waited for maybe 1.5 years or almost 2 years kí n tó fẹ́ ọkọ mi. You understand me? When people were asking me, àmọ́ sọ pé àbábà mo ṣì ń dúró de lágbájá. Èèyàn kan tó kọ́kọ́ ask me, mo sọ fún ní àà ọkùnrin tó sọ pé ò tí ì rí lọ́dún kan ó ṣì ń dúró de mú nìyẹn wọ́n ṣì máa wá. That's my person. But Bọ̀dá Yusuf, he no gree me.
Gani.
Wọn ò jẹ́ n breathe. You see better thing, he grab am.
Ẹni ẹlẹ́ni.
You understand? So we were like that. So while we were talking, he was in USA. I traveled. I went to UK that period with Sweetie. So when I was in UK, but then mo wà lórí fóònù látàárọ̀ dalẹ́ ni. He will be saying, "Ẹni mélòó ta ló fún ẹ lówó ní London dówó wọn padà." Mo ní kí ló dé? "You cannot see any man here." Mo ní, "Well, I don't do that though. But you can, kí ló ṣẹlẹ̀ ṣá ti fẹ́ ra ni." So he ṣáà came home o. So he arrived Nigeria like a day ahead of me. So bẹ́ẹ̀ mi náà ṣe rí, àwọn náà wá gbé mi ní airport. I called my elder brother Dangote. Bọ̀dá mi, ẹ wá o. Bọ̀dá kan báyìí wọ́n sọ pé àwọn fẹ́ fẹ́ mi, mi ò mọ nǹkan tí wọ́n ń sọ o. Gìrìgìrì pọ̀ jù fẹ́lẹ́ dá mi o. My brother now came. They spoke, they talk. Bọ̀dá mi pè mí síta pé bó ló ti mọ̀ rí. Mo ní mi ò mọ̀. Ò rí rí. Mi ò rí wọn rí o. Amẹ́ríkà náà ti wá o. London lèmi ti dé o. Because most people saw, they think maybe I saw him in the UK.
You came together UK.
He's based in the US. You understand me? Ah, but that means, it's the work of God. We will accept it. We will accept it. Eh. So it was during the Iléyá period. He now said that he doesn't want me to come to his house as a girlfriend nígbà Iléyá. Ah, àwọn ìyàwó yín gan. He said he will talk to them. Mi ò fẹ́ wàhálà o, íńtánẹ́ẹ̀tì o. Bẹ́ẹ̀ náà máa ní wọ́n gbọ́kọ èèyàn.
Gbọ́kọ lọ́kọ.
Èmi ò Fẹ́ gbọ́kọ èèyàn, mi ò fẹ́ wàhálà o. He said no problem. So he's a man very intentional. And we are here. We will soon be one year o.
Well, I know, right?
Like play like play o. Èmi ọmọ líle. Mo wà ní ọkọ fún ọdún kan. Bóyá mo máa ní relationship ọdún kan gan. Màá ti gbé ṣépè.
But so with all this, kí ló wá fa controversies?
There was no controversy.
No, there was a time we were saying ọkọ èèyàn kan ni wọ́n, ọkọ that you came out. I can't remember the story. I don't know the story so well.
No, it's not him.
Oh, it was another person.
It was no. I never came out since I got my husband though.
No, This there was I don't know. There was just this. Maybe it was a rumor That bóyá.
He had a wife in the US.
Pọ́n níyàwó níbì kan.
Lamẹ́ríkà àbí pé wọ́n níyàwó níbí.
Okay, so did you now write something about that is maybe you are the, what position are you? Are you the second one?
Oh, no, number three.
You are the number three.
I'm the third. Okay, it was during the wedding period, the Akidu Nikai.
Nǹkan tí mo sọ
Yeah, you know all these blog, they shall want to put mouth. They shall want to put mouth.
Something like that.
Yeah, my co-wives, they were present at the Nikai.
Nikai. Oh, okay.
They came. When you are a public figure, once you get married, they want to get to the root of it.
Root of it.
I want kill joy set of people. So you don't have a problem. My co-wives came. So I just posted to appreciate them for accepting me and for coming.
Coming. Wow.
That was it.
That was it.
So a blog was insinuating that he has a wife in the US, but he does not have any wife in the US.
So the three of you are in Nigeria.
Yes.
Why? He just choose to have you all in Nigeria.
Hey, because me, sha, I keep saying pé ìlú òyìnbó is not for the weak. Bí mo ṣe ní mo ní egungun hustle yìí, wọ́n bí ìyá mi dá.
Kò ṣe mí
So I used to tell him pé, "Ẹ sir, take everybody to America, leave me alone.
Me alone.
I'll be coming to greet you. I'll come to my base.
Be coming by.
Naija ilé." You know.
Okay.
So
Did you marry him because you are a Muslim, or like, do you understand what I'm saying? That okay, you know that he has two wives.
I got you.
Was that, oh, were you able to do that because you are a Muslim or because it's him?
It's not Well, I'm sorry to say this, but the truth is men are polygamous in nature. I used to tell people that even if you marry a single guy today, after 10 years, tó bá fẹ́ yàwó lé ẹ̀, ṣó fẹ́ kọ́lẹ̀? Men, they will give you all sort of promises. Tẹ́ bá ṣì wà lọ́nà, or tí ìfẹ́ bá ṣì ń jó lára wọn. But please, let all of us have it at the back of our mind that these people, these men, they are polygamous in nature.
Adam.
Ó ti yẹ, òun wá wọn.
Adam. Adam.
Àwọn kún.
I want Adam.
You understand me, sis?
Okay.
So, when he approached me, I told you earlier that he told me everything.
Everything.
You understand?
So he told you that he has two wives.
Wives, yes.
And he was ready to marry you.
Marry me. Yeah.
Wow.
You understand? I agreed.
And he was okay with you.
It's okay with me till till eternity.
Okay, so it's okay with you.
Till eternity.
Wow.
Because he didn't hide it from me.
I like that.
I had a previous relationship that this guy was staying with his wife in the UK. He lied to me that he's a single father. He gave birth. Ó bímọ. This guy hide it. So we should appreciate men that are able to tell their truth more.
True. I understand. It's his truth.
You understand? So if you now lie to me, ńkọ́, I now mo ti wá fall in love. I now go, I cannot marry. I know I can't do this. You understand? So then for me, I don't know. Of course, ara mi gbóná bí wèrè. Mo jowú ju rice lọ. You understand? But you get to certain stage in life that you know, okay, I want marriage, but I still want my life. I want marriage, but I still want my career. I want marriage. I still want other things. I still want to be me. I still want to do me. Wàá wá gbé wò pé okay, ṣé tí n bá fẹ́ single, mo lè fi sílé fún ọ̀sẹ̀ kan kí n lọ sí location. My last job that we were on set for 7 days. Imagine that my husband is at home. Who will take care of him? Obviously, ó máa lọ́mọ kan tó máa fi pàrònú rẹ̀. Trust me, believe it or not. Pé ah, èèyàn á tún máa fi ṣe pé ìyàwó ẹ̀ tún ti lọ pẹ̀lẹ́ ọkọ celebrity. Ṣé ó máa wá sọ́dọ̀ mi? But he's a married man. When I'm not around, he should go to his wives. Ẹ̀mí mi gan máa balẹ̀ pé ó wà lọ́dọ̀ àwọn ìyáálé mi.
Ìyàwó ẹ̀ ló wà.
I'm safe. Ju kí wọ́n máa worry pé, "Baby, where are you?
Where are you?
You are still outside by 9 p.m. What are you doing? Who are you hanging out with?" Ààrẹ ní èjì yìí. Mi ò lè torí marriage àbọ́kùnrin kan gbé BP àbí hypertension. So let me kuku face my fear. He's a married man. I love it. I love him. Let him dey my dey. Let me dey my dey. Tó bá fẹ́ wá ṣọkọ, kó ṣọkọ. Kémi dẹ̀ máa ṣe life mi lọ. You cannot Eat your cake and shake it.
And have it. But do you think it's every man that is polygamous in nature?
I'll give you a gist. There is a guy. He said, "Ah, mama, ìyàwó méjì wẹ́n mi náà agbára ni ò tí ì sí." Trust me, out of 100% of men, let's kọ́yà ká yọ 20% kúrò ṣá.
80%.
I tell you, mama.
They are polygamous in nature.
I'm telling you.
Ha, men.
If they are not doing it at the moment, they will do it in future.
Women.
Tọkàn wọn bá balẹ̀ tán. Ah, mo respect ọkùnrin tó fẹ́ yàwó tó ń ṣe 35 years in marriage. Ah, daddy.
Iṣẹ́ lẹ ṣe o.
God bless you, sir. Àwọn ọkùnrin tí ò dúró. I know of an older man. I saw him like 2 days ago. He was 60. Wọ́n náà ní girlfriend kan. Àwọn help ẹ̀ dáadáa. Even if they didn't marry, they have girlfriend. Àwọn help ẹ̀ to certain level in life. This girl was now asking him for marriage. Wọ́n náà sọ pé no now, at what age? Èmi àti ìyàwó mi ti wà married for over 20 years. Màá ṣẹ̀ṣẹ̀ wá gbé ẹ lé lórí nsìn. I didn't promise you marriage. I helped you. So circumstances at times ó lè jẹ́ kọ́kùnrin mi tí ò tiẹ̀ ní plan láti níyàwó méjì mẹ́ta kó bára ẹ̀ ń bẹ̀. I'm not defending my husband, but we talk to ṣé orí bí mo ṣe wà yìí? Tọkùnrin bá ask me out nígbà tí mi ò tiẹ̀ tí ì marry, I will ask you why you are why, kí ló dé? The person I was dating before, when he was asking me out, he told me he had a wife. Tọ́n bá máa bá mi ṣe àwọn ìyáálé ẹ̀, I called him. Wọ́n nínú alákọ̀wé nìyí. Kí lẹ̀ ń fobìnrin púpọ̀ ṣe? That's me. Because obìnrin lèmi náà, tọ́n bá ṣe fún mi, ó máa dùn mí. Mo ní kí lẹ̀ ń ṣe pẹ̀lú obìnrin púpọ̀? So ìyàwó kan lẹ sọ fún mi pé ní ìnáwó, kí lè tẹ̀ ń sọ àwọn ìyáálé ẹ̀? He now explain. Nǹkan táwa obìnrin náà tá à ń fi ọwọ́ ara wa fà nínú marriage wa náà ó pọ̀ gan.
In terms of what?
Thank you. A lot of women, it's normal. I think they grow out of love, like kò sí feelings yẹn bẹ́ẹ̀ mọ́, kò sí urge yẹn towards their husband again. Reason we should learn how to keep the fire burning. Yeah, it's very important.
You think it's a one-way thing? It's mutual.
That's what I'm saying pé we as a man, ẹ gbéyàwó yín jáde, kò ṣe àwọn girlfriend yín nìkan lè máa gbé lọ sí trip. Just tell her, "Darling, next weekend, just me and you, kìíní kan five-star hotel," trip her off, buy her gift. Ṣé mo pọ̀ easy ni kéèyàn jókòó sójú kan tẹ ọkùnrin kan 10 years, 15 years, ṣàmọ gbogbo ibi tẹ̀yìn máa ń rìn lọ. So a lot of women, they just stayed in marriage because they want to stay, because of their children. To me, women are more faithful in marriage.
Of course.
So we deserve all of the love, all of the affection, all of the attention. But àwọn ọkùnrin yẹn, wọn ò ń rò débẹ̀. So when that thing is now affecting the woman, tó bá ti wá ṣe é débi ọ̀dọ̀ ọkọ ẹ̀, ọkọ máa fi gbà kò love, kò nífẹ̀ẹ́ mi mọ́. Ìwọ kọ́ ló fà á. When you were asking her out, you were buying her gift now. You were taking her, But once tó ti wọnú ilé ẹ̀, you stopped.
You doing everything.
My brother, you are sleeping on a long thing. I'm telling you, like somebody like me, ìfẹ́ máa ń tètè tán lọ́kàn mi o. I told my husband, ẹ máa pè mí o, ẹ máa romance mi o, ẹ máa gbé mi mọ́ra o, ẹ máa tease mi o.
Kó tó di pé fẹ́ẹ́ ti tán.
Because my person, I'm working, I go here, I go here, máa tẹ̀ ti gbàgbé pé.
Mo ń love gan, mo lọ́kọ lé.
But as a man, you married a woman, you must look out for her. Check on her, check her up, take her out, surprise her. Àwọn obìnrin, àwọn nǹkan bẹ́ẹ̀ ló máa ń lift spirit wa, ló máa ń jẹ́ kí inú wa máa dùn.
But do you think it's easy for a man to do that when he has multiple women?
Well, Islamically, tó bá ti lè ṣe déédéé, don't try it.
And you think that dédé is
It works. Maybe in our own house. My husband will tell me pé anything he cannot give his wife, he cannot give anybody outside.
You say, before you see me give anybody anything, lọ́wọ́ ọwọ́ àwọn ìyàwó mi, kò máa bá lọ́wọ́ wọn. So, I'm sure every man cannot be like that. If you know you cannot be like that, stay with one wife. It's very important because o lè máa pa ẹnìkan lẹ́kún, kó máa pa ẹnìkan lẹ́rìn, òun wá náà lè ra ẹ lórí ni.
So you think all of you are happy equally?
Well, I can't say for them. I'm not them. They are not me. You understand? I am happy in my own way. And I'm sure every other person too should be happy in their own way. You understand me? That's just the truth. And I can't speak for them. I can come out and say, ah, my husband is a good man, very nice man. And you can go to anybody and say, they may say otherwise. Reason, I can't speak for anyone. But to me, God bless me with a good man.
I'm happy for you.
Thank you.
So one of the questions that I ask, I'll take that again.
Okay.
So one of the questions I asked earlier was, at that time, you getting married last year, you know, you had your child, you were doing well, you're still doing well yourself. Why did you choose to be married at that time?
It came near.
Okay, because it came. Okay.
You know, there are certain things you can't force that money cannot even buy.
I get.
Even if you have all the money in this life, ṣé I will now go and approach a man pé bọ̀bọ̀, let's do contract wedding àbí báwo? I'll pay him. Tówó bá tán kọ́ tí contract bá expire. So I think it's the Lord doing. I think it was time, the right time. God sent him. He came. He wanted it. It's just like nǹkan téèyàn ti fẹ́ kán wá gbé wá fún ẹ pé òun rèé o. What you've been hoping, praying, looking for. And it came to you on a platter of gold. You know.
Thank God.
You know, sometimes ẹ̀rù máa ń bà mí because we didn't date.
Oh,
We got talking under, it's not even up to 2 months.
Wow.
And he came to marry me. You understand? And to God be the glory, we are here. The first 6 months was a bit tough. Ah, èmi ọ̀gá. My husband will say, oh, yeah. Ah. God bless my daughter. She will be saying, call your husband. Tell him you are sorry. Mommy, you don't know how to do with a man. Àmọ́ ní ṣé ìwọ wá mọ bọ́n ṣe ń ṣe with a
With a man ni.
And ṣáà call him. I love him o. If you like, say that you don't want to talk to him again. Me, he's my daddy, he's my love, he's my everything. I'll follow. What? I'll leave you and follow him.
Wow.
Eh, ma go. So I'll call. I'll be, ẹ má bínú sir. You know, say, ah, me, I'm not fighting with you. You're the one that is fighting. Me, I don't fight. But èmi kẹ̀rẹ́ jàmjà lèmi. Mo lè jà lórí omi. But you know, things are.
At
So when I talk to one or two people, like my other brother, mo ti pè wọ́n lọ́jọ́ kan, bọ̀dá mi ẹ wá. He came. Bọ̀dá mi ẹ wo mi, mi ò ṣe mọ́ o.
Marry mọ́.
Ta ló ní kí n lọ marry? Marriage is not for me. Bọ̀dá mi ní kí ló dé ṣàlàyé. I now played his voice note. Bọ̀dá mi ní ọkùnrin yìí ò bú ẹ. I know. Ah.
Oh, yeah, I know.
Kò bá ẹ jà. Ó ní pé kó máa respect òun. Ṣé o mọ̀ pé bó ṣe ń ṣe fún gbogbo yẹn ló máa ṣe fọ́kọ ẹ ni? Ó ní wo kò sẹ́yìn tó kàn mí o. Ó ti lọ ilé ọkọ, ó ti lọ ilé ọkọ náà. Ọkùnrin yìí ò bú ẹ, kò dẹ̀ bá ẹ jà pé kò bẹ̀. Ha!
Ah.
Nǹkan tẹ́ bá tún sọ ni, ó ní, "Ah, ṣé kí n tàn ẹ́ ni? Ṣèbí èmi náà níyàwó. Tíyàwó tèmi náà ò bá ṣe dáadáa sí mi, mi ò ní gbà. Ó ti lọ́kọ ń sìn, ó ti lẹ́ni tó máa máa pọ́nlé." Mo ní, ẹ̀ẹ́, ọ̀, ẹ bá mi pè é, ẹ bá mi pè é. He called him. Ìyẹn ní, "Ah, ẹ̀gbọ́n, Ọlọ́run máa ṣe dáadáa fún wa, èmi ò bá jà." Ìyẹn ní, ẹ máa ní sùúrù pẹ̀lú ẹ, oníjọ̀gbọ́n ni ó.
I know.
So, you know, but he came in December. So when he returned, I said, ó tiẹ̀ tí ń bọ̀ lára ẹ̀.
Ah, Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe.
He will say, ah, ó tiẹ̀ tí ń bọ̀ lára ẹ̀ díẹ̀díẹ̀. Àwọn ní, ẹ̀hẹ́n, mo ti ń ṣe, ah, ara ẹ̀ tí ń bọ̀ díẹ̀díẹ̀. So,
Thank God. What about your baby daddy now? So, what about him? What is nothing?
Well, as for me, I used to tell people pé, to me, in my own life, it's not existing. Kò exist mi mọ́, mi rí, ń gbọ́. It's not like kò exist.
In my own life. So I don't know nothing about him.
Yeah, he has never come to ask of the girl.
He used to O.
Okay.
God bless Taiwo Adepeko, àwọn lónídùúró ẹ̀ o. When Sweetie had her third year birthday, I think those ones sent him picture pé wọ́n mọ tá celebrity bímọ fún ẹ ò gbá kíní kan. He called then and I said, "Okay, if you want to see her, you remember my auntie that called when I gave her sọ pé débi pé ló lọ́mọ bóyá kò pè wọ́n o."
Lọ́mọ.
Luckily, he called her. So àwọn yẹn lè wọ́n pé ní sùúrù, ó ní lucky. Àwọn ọkùnrin míì tán bá fún yàn lóyún tán deny yẹn, ó dìgbà tó bá ṣe tán secondary school àbí tó bá fẹ́ ṣe wedding kán tó wá máa béèrè Ẹ̀ pé léyìí tètè wá béèrè ọmọ kí n fún ní access o, pé kó máa ṣẹ̀tọ́ ẹ̀ o.
tó wá bá bẹ̀rẹ̀.
And I said okay. I kept his number. So that time was first time I wanted to go to the UK. So I called him pé mo fẹ́ lọ fọmọ mi sí boarding school, mo fẹ́ travel, pé kò sówó o, kó sanwó school ọmọ. For a whole year he didn't turn up. I think things weren't rosy for him too. Wallahi, I understand. So I took Sweetie to boarding school. I paid, I did everything. So àtìgbà yẹn àtúgbọ̀ wọn mọ́. So last year, bí téèyàn ti ní boná Ọlọ́run mọ́ra, I just see the number. He messaged me. I'm prepared láti lọ UK last year yẹn ni. He now said, "Send your account number." For what? For Miss Omotosho. I said okay. I sent my account. He sent 200,000 last year yẹn, bí around May báyìí náà ni. Okay. For what? Use it for her. Ẹ ṣeun. Throughout that year ṣá, àgbọ̀n kankan àwa ń wò ní tiwa. Ìgbà tó tún di ọdún yìí, I received another 200,000 alert.
Per annum.
Níbi tẹ́ pé owó school ọmọ gan almost 300K ni. So when he now sent it, mo dẹ̀ ti wá marry nísìn, I told my husband pé ọkọ mi, lágbájá ṣe nǹkan báyìí o. Ẹ̀wọ̀n wọ́n ti gbọ́dọ̀ sọ fún mi pé ó ṣe ń last year náà kí n tó fẹ́. Wọ́n á ní well, ó wá sọ sínú ọ̀rọ̀ ẹ̀ pé, "Please always tell me anything that you people need o, so that I can be of help." Ó yá wọn lẹ́yìn ọdún 8. So mo wá sọ, ọkọ mi wá pé that's fine, let him know pé 200,000 yìí gan kò tọ́ ọmọ yìí fún term kan o. Ọkọ mi náà máa ń sanwó school ọmọ mi látìgbà tí mo ti fẹ́ wọn. He has paid for two terms now. Kọ́lọ́un bá mi ràn wọ́n lọ́wọ́.
Àmín.
So even when I paid, he make sure that he refund it. Mi rí bọ̀dá yẹn rí. So he said just show him everything, pé èmi ṣì ń take gbogbo responsibility àmì dá o, but let him know torí ọjọ́ iwájú. Ẹni tó send 200,000 sí ẹ lọ́dún tó kọjá, tó tún tọdún yìí náà tó ń send 200,000, wọ́n lè pé 200,000 yẹn tó bọ́ ọmọ yìí fún ọdún kan o. Tó bá dẹ̀ lọ rojú ẹ̀ ń ta, káwọn èèyàn sọ pé ẹ ṣèbó sọ pé tẹ bá need anything kó béèrè, ìwọ ló béèrè o, má béèrè báyìí o. So mo wá send kíní orúkọ Sweetie fún un. Níwájú Ọlọ́run àtẹ̀yìn, orúkọ mẹ́rin ni mo fún ọmọ mi. Orúkọ àpèjẹ́ méjì, orúkọ tèmi, mo dẹ̀ fi surname daddy ẹ̀ sẹ́yìn ẹ̀. You understand? Initially, I didn't want to give my daughter his name, but my siblings, they will not allow me. Wọ́n ní kí n má ṣe bẹ́ẹ̀, kí n fi lẹ̀, kí n jọ bàbá ọmọ ló lọ ọmọ kìnnìkan kìnnìkan. That's fine. So but unfortunately, ní school Amida, wọ́n kàn máa ń kọ bíi Àṣàbí Abíọ́dún or Amida Abíọ́dún. Wọ́n máa ń fi O ṣe bí initial. Do you understand? So that was what he saw. Bó ṣe ní, "Why is my name not there?" Kíní kan mo pé, ah, ta lélẹ̀? Mo kàn ní, "Don't question me." Ó bá ní, "I don't deserve insult from you." Bàbá mi ẹni re, mi ya káṣá tí ẹ mọ̀, mo ya kúrò lórí ẹ̀. Ìyẹn ò ṣáà pọ̀jù fún ọmọlúàbí. Ẹ mọ̀ pé a ti ń dàgbà. Èèyàn tún gbọ́dọ̀ máa rojọ́ mọ́. Mi ò dẹ̀ sọ nǹkan kan mọ́ láti ìgbà yẹn.
So he gave her a name.
No, he's asking why Sweetie is not bearing his surname.
Oh,
But obviously she's bearing it. But they just write it as initial in her school.
But he should have noticed the initials there. You didn't see the initials.
Bóyá ara wọn ń gbóná. Even if he didn't notice, kó má sí ń bẹ̀ ṣáájú register ọmọ sí school ni àyà máa kó o.
Ẹ má bínú.
Mo máa ti rọ.
I know.
Ah, èèyàn á lọ ilé ọkọ kò ní dá tọwọ́ ẹ̀ lẹ̀.
I know. Ọpẹ́lọpẹ́ Mr.
Mr. Ganiyu, wọ́n ṣe mí rọ̀.
Okay, so lastly, I would like to ask you, what has life taught you as a person?
Well, I've said this before.
Just know that when you look at the mirror, you see an image there. That image is who? Still you. That means anything you are doing in this life, you are doing it for yourself.
Yourself.
If you do bad, hello there, it's coming back to you. If you do good, it's coming back to you. In everything we want to do in this life, let us remember that person tá à ń rí inú mirror yẹn. Because Yorùbá people say tí ogun bá jẹ lọ, ọgbọ̀n á ṣe kí ni?
Ọgbọ́n á jẹ
Ọgbọ̀n á jẹ bọ̀. Dr. B ò gbọ́ Yorùbá mọ́, òyìnbó pọ̀ jù.
Mo mọ̀, Mo mọ̀, mo sọ jẹ́ bọ̀. Mo sọ jẹ́ bọ̀.
You understand me? So, life has taught me to always focus on me. That's why if you see me, mi ò ń envy èèyàn o.
There's no need.
I am always, you don't know what Itele the icon used to call me. Abonireyo. If you do anything good, bye. Mo máa gbé sórí ni. Nítorí pé ṣe ni mò ń tap tap.
Bẹ́ẹ̀ni.
Èmi náà fẹ́ ṣe irú ẹ̀.
It's coming to you.
Ìlara kọ́ wà, ìlara bó wà. Mo tí ẹ̀ ń fi ọmọ ìdánìkejì mi rí láyé yìí. Máa wo, inú mi máa ń dùn ju èèyàn do well, na me go happy pass.
I know.
Because I want people to be happy for me too.
For you Too.
And I always have this thing in me. It's coming back to you. It's coming back to you. It's coming back to you.
Ogun bá jẹ lọ.
Nínú gbogbo ẹ̀yin onífíìmù láyé, èmi nìkan ni mi ò ní fake page tí mo fi máa ń búyàn.
Èmi náà ni.
Òun náà ni. Okay.
Oh, but is that really real?
Èmi nìkan ni mi ò ní fake page. Tí n bá fẹ́ bá epo wèrè, máa wá sórí, máa fi page mi bá epo.
Ṣé ó real tó bẹ́ẹ̀ yẹn, like almost all of us la gbọ́dọ̀ ní, la ní fake page? You mean most celebrities does?
Mo kàn sọ tara mi níbi tínú mi mọ́dé ni mà.
Kí ni mo fẹ́ fi ṣe?
You understand? You will be dazed at the amount of wickedness, hatred tó wà nú àwọn èèyàn. For what?
For what?
So in this life, sha, that's one thing life, and to always be strong for me. Dúró déédéé fún ara ọmọ ìyá mi. Onídùúró mi ẹ̀ ṣeun. Hello, na God. Ẹnì kankan òun dúró fún any goddamn person.
No. Nobody dúró for
Dúró fún ara ẹ. Dúró déédéé.
Déédéé já.
Kó wá dòpò Ọlọ́run ọba ẹ̀ mú. If no be God, where I for dey?
No.
Eh? My mama no be that. Orin sweetie nìyẹn.
Dangote.
I no get mama, I no get papa o. And when our dad died since 1990 up till now, àti rí family daddy wa kankan kó wá béèrè wa. Pé èèyàn wá ń lọ ọ̀dọ̀ àbúrò daddy ẹ̀ mí ní. Àbí wọ́n á lọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n daddy mí ní.
Ah, thank God for your siblings o.
You don't get. I cannot wo mi ò lè fi wọ́n ṣeré. Mi ì lè fi wọ́n ṣeré.
That's a special, precious gift.
You don't understand. Ha, sis, always be good. Èmi kọ́ ni mo dáa jù láyé o. But to a fault, God has really blessed me. Mo ń bínú sí nǹkan èèyàn. Mi ò ń jowú èèyàn. Mi ì ní kí ẹ lójú ẹ kí n gbẹ̀yìn ẹ kí n pòṣe. Auzubillahi minash shaitani rajim.
Okay, lastly, I would like to ask you, your mode of dressing has really changed since you got married. I don't know if was it marriage that changed that for you, or is your husband a cleric? Is he an Alfa? Or you just chose to change? Everything changed. I'm sure you know that.
Ó pọ̀.
Especially you on a good day.
Eh, Àwọn àwa fìlà mórí kiri.
You that I know. So what happened?
Well, my husband is not a cleric, but he's a lover of God and a true follower of Anobi Muhammad sallallahu alayhi wa sallam. Number one thing tó máa ń fàjà wa tó bá kí wákàtí márùn-ún, you just be looking at me. The next day, say, mo kàn ń wò ẹ́ ni. Ìjọ́ ò lẹ́yìn tí kírun gbẹ̀yìn báyìí. Wọ́n á ní àbàbá mo kí lánàá. Mélòó ló kí? He loves to serve God. He's not a fanatic, so. No. He likes when a woman is well dressed. Like a lot of people were coming for me. Ah, ṣé ọmọ wa ha yín ní báyìí? No. When I say ọkọ mi, ah, mi sọ fún ẹ pé mo fẹ́ ra ẹ̀ náà, báyìí fún kí ni?
Ṣé wọ́n há any one of you ni?
There's an Eleha.
Among the three of you?
But she was like that from their house.
Oh, okay.
Ọkọ mi kọ́ ni wọ́n há wọn.
Wow. So you're one of your senior wives now.
The one I followed.
The one you followed now is an Eleha.
Yeah.
Ah.
But so when people kept coming, "Ah, Coded, ṣe mo máa bójú ní báyìí, bójú báwo now?" But you cannot, wo, ah, ìjà máa tiẹ̀ ṣẹlẹ̀ if I don't. I think he love modesty in a woman. I used to, when I do certain video, gan bóyá mo ń gbọ́ ah, no now, oh, lè post irú video yẹn, baby. So, me being a Muslim, from a Muslim background, gbogbo ẹ̀sìn àwa ọmọ lè mọ́mù tán ní ká gbà ńlé tá a gbà, òun la lọ gbà ńlé ọkọ yìí.
Gbà. Congratulations. Ó padà kàn yín po.
So it's just like a woman being modest in their dressing. Àìmí kẹrẹ ọmọ oró mi àti ṣí cleavage sílẹ̀ àti máa ṣe báyìí. No more.
Pẹ̀lẹ́.
So it's just like a woman being modest.
But you have to cover your hair.
100, even in the house.
You have to cover your head.
In the house.
Ah, okay. Head go. Head new.
Yeah,
Okay, I'll take that again. You have to cover your hair.
Even in the house.
Even at home?
Yeah.
Oh wow.
Yeah, ọkùnrin èmi mi fi pé ó dà kan máa rí. I don't know. But I ṣáà ń borí wa and I actually love the new style.
You're enjoying it.
I'm enjoying it.
It makes you look different.
You know.
That now you're looking like Mommy Amida.
Wọ́n ti mú wa wọlé.
Ẹ sí ìta mọ́, ìta la wà.
We don enter the place.
No going out again. All right, Adebimpe, thank you so much for coming on the show. I'm telling you, I enjoyed myself so much that it feels like I'm just gisting with you naturally.
Know.
You're a very fun to be with person. I enjoy your company a lot, and I'm sure people out there, I'm sure they've all forgotten that we are having an interview.
You know.
At some point, I forgot, really.
You know.
I thought we were just talking.
That's how it should be.
Thank you so much.
I'm honored.
Okay, for coming on the show. Please manage this small gift.
Ṣáṣọ ló wà ń bẹ̀, máa lọ máṣọ ń sàlẹ̀, mi ò ráyè o.
Ẹ lọ máṣọ, ẹ lọ máṣọ. You are free.
Máa lọ mú jàlámíà
Yeah, please do. Please, I'll be happy.
So guys, I feel honored to come here.
Thank you.
Then I feel a bit better. I keep telling people there are certain things you need to talk about. Pour them. When you keep having them in you,
And you bottle them in so much.
Kò necessary. So if you have any opportunity to be able to speak up, Pour everything, you feel free, you feel very happy.
Speak out.
And that's how I'm actually feeling right now.
Wow. I am so, so happy to hear that.
Okay. So guys, don't forget to subscribe to
Thank you.
YouTube wa.
And then your channel as well. You have a YouTube channel, don't you?
Yeah, Wasila Coded TV.
Please subscribe to Wasila Coded TV.
Ẹ wo, ẹ gbàgbé YouTube láyé wà ń sìn o. Tó bá wo Talk to B, kí ló wá ń wò?
Ó ṣé.
So keep watching, keep learning, keep elevating. We love and appreciate all of you, our lovers out there. So let me use this medium to appreciate everybody that have been of help to me because of my child. See, I keep telling people, obìnrin máa help mi ju ọkùnrin lọ. That's why at some point in my life, I don't even care about men. Because if I line up 10 people for help, obìnrin bíi mẹ́jọ méje máa ti turn up fún mi. So I want to say a very big thank you to every one of you. I have some that àjọ máa ń sanwó school àmì dàgbà yẹn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àwọn ọmọ yóò ní pàdé ìdààmú nínú ìrìn àjò ayé wọn.
Àmín.
Àwọn táwọn ọmọ wa máa bá rìn tó máa da ìrìn àjò ayé wọn rú, tó máa fẹ́ fọ́ ojú ògo wọn mọ́lẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kán pàdé wọn nínú ayé o. Thank you very much. I appreciate and love everyone. Dr. B.
Thank you. All right, guys. Thank you so much for joining us. I'm sure you enjoyed yourself and you've learned something. You are not in competition with no one except you. So the person you see in the mirror is the person you are competing with. Just make sure you're getting better on a daily basis. I love you guys. Do not forget, in whatever thing you're doing, put God first, be determined, and stay focused. I love you guys till I come your way. Same time, same station next week by God's grace. I'm still Dr. Abiola Adebayo Akinrinde. Remain blessed. Bye.
Talk to B. Share your experience.